Hello? Wọlé náà, mo ṣáà sọ pé mo wà lé, mi ò jáde.
Hi, babe.
Báwo ni?
Yeah, mo wà. Báwo ni díẹ̀?
Mo wà.
Oh, I miss you.
Ah, you too. Ah, má tí jókòó, má tí jókòó.
Kí ló ṣẹlẹ̀?
Yẹn kọ́ sáré lọ fún ẹni round one náà.
Ṣé nǹkan tó fẹ́ ni?
Ṣé ò fẹ́ ni?
Báwo ni babe?
Oh, thank you very much. Ó mọ̀ ṣe rẹ̀.
Yeah, you're welcome. Jẹ́ kí n bẹ gbé oúnjẹ kó lè respect dáadáa.
Má worry, ṣe fi yẹn lẹ̀, mú wa òkè.
Eh,
Ṣe fi yẹn lẹ̀. Owó tí mo bẹ́ẹ̀ sọ ńkọ́?
Owó tó bá mi sọ. Mo tẹ̀ ti èló ló pè náà?
200 ní náà.
200,000.
Kí ló tún ṣẹlẹ̀?
No, kò sí nǹkan kan.
Nǹkan tá wá bí atágbẹ̀rẹ̀ ò bá gbé, bí ató bá fẹ́ fún mọ́ lè fi lẹ̀.
Máa ṣe àná. I will do it.
Hope you're fine.
Yeah, I'm good.
Are you sure?
Yeah.
All right.
That same account, abi?
Gbọ́dọ̀ pé o ò fẹ́.
It's done.
Are you sure?
Yeah.
Yeah.
Check phone.
Okay, ó ti wọlé.
But babe, gbogbo nǹkan tí mò ń ṣe yìí, torí pé mo nífẹ̀ẹ́ ni, jọ̀ọ́ má kọjú mi sọ́run alẹ́.
Ṣé mo problem tí mo ní gangan gan pẹ̀lú ẹ̀ gan nìyẹn? Ọ̀rọ̀ méjì ni mo mú jáde nǹkan tó ṣẹlẹ̀ yìí. Number one, o ti ń sin règùn lé mi lórí.
No.
Then ẹlẹ́ẹ̀kejì, ó ní tó bá kọjú ẹ̀ sóhun alẹ́, ṣé òun máa yọ lálẹ́ ni? Ok, mo tí wọ́n ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n tẹ́wọ́ ẹ̀ padà sí ẹ.
No, babe.
Jẹ́ kí n tẹ́wọ́ ẹ̀ padà sí ẹ.
No, no, má bínú.
O ti ń choke mi jù náà.
Mo kàn sọ bẹ́ẹ̀ ni, má bínú.
Tó bá yẹ ní ìsìn wọ́n sọ pé bí mo love ẹ, come, ṣé mi ò love ẹ?
Ah, mo rí i pé o nífẹ̀ẹ́ mi, má bínú.
Are you sure?
I'm sorry.
Mo love ẹ now.
Má bínú, má bínú.
Má worry, mo ń bọ̀ náà.
Jẹ́ kí n bẹ́ẹ̀ gbé oúnjẹ yẹn.
Ṣì fún oúnjẹ yẹn lẹ̀ náà, mo ń bọ̀.
Okay.
Oya, Bisialization. Bisi, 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 Olúwa ló ní Bisi. How you doing now? Níbo ló wà? Okay, ṣé ibẹ̀ yẹn pàrọ̀ ni? Okay, quick one. Mo ṣẹlẹ̀ owó tó béèrè lọ́wọ́ mi yẹn. Ó ti ready. Màá send ẹ̀ sí ẹ nísìnyí. Ìwọ ló ní mo mú bọ́ tèmi lọ́wọ́. Má worry, má worry. For you, I will do anything. All right now. You too.
Babe.
Shut up. Mo mọ̀ kó má sọ̀rọ̀ yẹn tó bá wọ́n sọ̀nà ẹ̀mẹ́ ọ̀rọ̀ pọ̀ ló máa jẹ́. Ọlọ́run, orúkọ tó rò yẹn ó kàn ń yá lóní. Ó mọ tó ṣẹlẹ̀. Tó bá wọn kó èlò lówó tó sẹ́yìn sí wọn, èlò tí mo tẹ̀ wò, èlò náà.
No, má bínú.
Jẹ́ kí n tẹ́ padà.
Má bínú, má bínú. Jẹ́ kí n bẹ́ẹ̀ gbé.
Má worry, má jẹ́ fún oúnjẹ yẹn lẹ̀. Hello. Ṣé wà? I love you.
I know.
Wọ́n ló mọ̀ pé mo love ẹ. So, ó dé ń ṣe bẹ́ẹ̀ pé bí mo love ẹ, why you doing like this?
Yes.
Ẹ now.
No, babe, nǹkan tí mo tẹ̀ ní fẹ́ gbọ́ kọ́ nìyẹn, má bínú. Báwo ni query tó lọ ní lọ́fíìsì ẹ̀?
Oh, all right, àti settle yẹn, àti settle yẹn.
Ṣé ẹ ti settle? Má bínú.
Ẹni bẹ́ẹ̀gì nígboro nìyí tó ń pè ta ní bẹ́ẹ̀ tó lòun àgémọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kí àgémọ́ ẹ fi fún ọmọ yìí kọ́jẹ́ kókó bàbá mi mọ́. Bí n bá bínú tán, mo lè jẹ gbogbo ọ̀gá yìí rú.
Ọ̀rọ̀ ni mí, mo ṣòro kọ́ sójú.
Wá òwe
Ìyá mi.
Kó o mọ̀ jẹ́ ó fi ọ́ gòkè àgbà.
Yóò wu màjèsín kó ṣe bí àgbà. Àmọ́jú orí rẹ̀ ló jẹ́.
Ìṣàwùrọ̀ ẹ̀gbọ́n mi ti fojú bò, ó sì ti tẹnu bọyọ̀.
Ara ni èmi o. Orúkọ Olúwa òro èmi kò ro àrẹ̀mọ mọ́ mi o.
Gbogbo àbúrò tó wà náà lọ yóò yá ẹ jáde.
Ìjọ yóò ti pẹ́rẹ́.
Ẹ tí ẹ kọ́kọ́ jẹ́ ká sọ ta ṣarán fáṣarán, ká sọ ta ṣarán fáṣarán náà.
Wá òro èmi kò ro àrẹ̀mọ.
Obìnrin yìí ṣe o tí ì kan mọ́bi tí ó ti.
Rárá bàbá.
Bùdálẹ̀ ọ̀fẹ́ gbọ́ nǹkan bẹ lára aláboyún.
Ẹyinjú rẹ̀ sọ̀rọ̀ àmọ́ ń tó sọ ò gbọ́.
Ògúnbísí o, bí o bá ti ń pa ẹran nínú igbó lọ́mọ fọmọ rẹ di.
Bí mo ṣe ń náwó eré tìjà ní fi ń dá.
Gbẹ́nu rẹ sọ.
Gàtìgàtì borí palàṣà.
Ohun tó so méjì aṣọ débi, ó yá jùlẹ̀.
Ìyàwó mi nǹkan gbọ́dọ̀ ṣe o. Ọmọ yẹn ni ò gbọ́dọ̀ kú o. Ibà yín wọ nǹkan.
Àti jẹ́ta rèé.
Ìyàwó rẹ̀ ti ń rọbí.
Òní ọdún 3 kò lè bímọ o.
Èèwọ̀!
Ọ̀rọ̀ mi wá dàbí àtùpà tí ń rí di ẹni ẹlẹ́ni tí ò rí di ààrẹ.
Babe, you dey chill now. Okay, mo mọ̀ pé yes, máa ní kó yá mi lówó àbí kó fún mi ní kí n dá padà. But this time around, Ọlọ́run, ṣúrí tó bá fún mi, máa dá padà fún ẹ. Ẹ̀yìn gan, máa tún fi kún.
Èwo ni mo yí ẹ rí tó dá padà? Kó sì tó dá padà rí náà. Bá ti fẹ́ gba nǹkan náà ló máa ń wà romantic.
Ah, ah, ọ̀rọ̀ yẹn pọ̀ náà. Yeah, jẹ́ náà.
A máa ṣe.
Yeah, that's my baby.
It's okay.
Ah, thank you very much. Ṣé wà ní sẹ́? Any other ṣẹ́wà is the counterfeit.
Check. Done.
Ẹ̀ tó bá wọ. Ah, ah, wow, ó ti wọlé. Ṣé ń gbọ́? Hafa, gbá ló máa máa lọ.
Ah, kí ló ṣẹlẹ̀ kó tó gbowó ń sìn ò sọ pé gbà wo mo máa lọ.
What's up now?
Okay.
Okay, wọ́n á dá mi lọ́rùn every time. Ṣé gown tó yọ sọ pé ó fẹ́ mú yẹn náà? Ah, yeah. So, Hafa.
Wọ́n fẹ́ sáré débi kan, wọ́n á ní kí sáré wá gbà tìmí yẹn.
Honestly, Bísí pẹ̀lú owó part one. Ẹ̀ jẹ́ sáré bẹ́ẹ̀ ṣe. Èrè lọ pẹ̀lú.
150.
150. Jẹ́ ṣe 170.
Ah, baby! Baby!
Ìwọ ni náà, Bísí, kí ló ṣẹlẹ̀?
Mami,
Ẹ kó ti wọlé bẹ́ẹ̀.
Oh!
Ah ah. Ẹ̀ bọ̀ já sáré ṣe one or two.
Mo sáré débi kan ní má padà wá. Yeah, baby.
Má fún mi story o.
I got you, baby.
You like story o. You like reality o. Ó yá náà.
Ẹ kú jókòó.
No worry. Ọlá Bísí. Bísí Bísí Bísí. All right now. Ah, Bísí pẹ̀lú owó. So how far ń bá ló kó máa lọ náà?
Di méjì.
Huh?
Owó tí mo fún ẹ sìn kan ló kó fún ẹ tó wá yẹn.
Problem ẹ̀ gangan nìyẹn. Honestly, problem tí mo ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Tó bá ti fún yàn nǹkan báyìí, wàá dé síbẹ̀ ni. Wọ́n ní tó bá fàgbò fegun, wọ́n máa ń fokun ẹ lẹ́ẹ̀ni. Ó jáde tẹ́wọ́ fún mi, kí ló wá kàn yín pé bóyá mo kọ́ fún yàn?
Má bínú.
Nítorí pé o ti rí pé mo kọ́ fún yàn yẹn ti ní pé bóyá kó wá jókòó kó iṣẹ́ ọrùn mi kó fàyọ.
Ok, má bínú.
Sori má bínú yẹn gan gangan ni problem. Má máa sọ pé kí má bínú. Èwo ni má bínú, má bínú? Òun ṣe nǹkan tó ń bí mi ó sọ má bínú.
Ok, kí ló fẹ́ jẹ? Kí n lọ bẹ́ẹ̀.
Ṣé o fẹ́ gbọ́? Mo ti lose appetite nígbà mi ò jẹ́ anything mọ́. Wọ́n máa lọ. Wàá lọ sí nǹkan fún mi, wàá lọ bu nǹkan sínú pepper soup fún mi.
No, I can't.
Wọ́n ní wọ́n máa lọ, ah, wọ́n máa lọ, ah, ṣé wàá má yẹ kí n máa raise voice mi, mo like ẹ̀. Wàá máa rí mi bẹ́ẹ̀ pé bí àmọ́ ò love ẹ̀. Nǹkan tó máa ń dùn mí nìyẹn. Wàá máa rí mi bẹ́ẹ̀ pé bí àmọ́ ò love ẹ̀.
Má bínú.
I don't understand. Kí ni mí ni gbogbo nonsense tó ń bá mi ṣe yẹn? Ó dá dúró síbi tí mo ti fẹ́ ra nǹkan. Mo wá ń pè ẹ́, mo ń dúró alert. What kind of nonsense is that? I don't understand. Kí ló dé?
Babe.
Don't beg me. Má beg me, má sùn mọ́ mi. Ah.
You should know that I don't do this. Ẹ nà mo ń ṣe báyìí náà.
Bàtọ́ wàá ṣe bẹ́ẹ̀ nǹkan.
Tó bá béèrè owó lọ́wọ́ mi, mo máa fún ẹ.
Pẹ̀lẹ́.
But ṣùgbọ́n pé àtàárọ̀ mo ti ń pe àwọn èèyàn pé wọ́n lè fún mi bí kí n tẹ̀lé ibi tí mo lè yá sí, mo ò rí. And mo ní nǹkan kan tó tẹ̀ fẹ́ sọ fún ẹ.
Kí ló fẹ́ sọ? Sórí mi ì fẹ́ gbọ́ anything o. Mi ò fẹ́ gbọ́. Kàn tẹ ọwọ́ yẹn kó jẹ́ kí n máa lọ.
If I should tell you this now, wọ́n gan wa pity mi.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé nǹkan ṣe kárùn-ún ni? Kí ló ṣe ẹ́?
Wọ́n ti sack mi níbi iṣẹ́. Can you now see?
Wọ́n ti sack ẹ. O dẹ̀ ní guts láti sọ fún mi kó ti sack ẹ. O ò ní kó pa ẹ́ síbẹ̀ kó kú sọ́nà.
Jeez.
Yes, because I don't understand. But ó sack ẹ yẹn, ṣé pépà pool èmi fẹ́ máa jẹ?
Ah.
Ah, kò yé mi, mo fẹ́ understand. Make it make sense. Ó sack ẹ, o kú pé mọ́tò ẹ pa mí o. Kó má wulẹ̀ wálé because you know I won't take no for an answer.
Ah.
Wàrà mi.
Bisi, so all because of your skin.
Not just my skin. Ṣé bí mo ṣe wà yìí, ọ̀pọ̀lọ́ ríbi tó tutù ó bá síbẹ̀ ni.
Jeez.
Tó bá ti ń gbóná báyìí, I don't have time because mi ò lè jẹ́ káà máa ṣe é pa. Irun orí mi owó ni mo fi rà. Bàtà mi owó ni mo fi rà. Bag mi owó ni mo fi rà. So what do you expect me to máa bá broke
Bí wọ́n bá lórí ẹ̀ta ló rà fún ẹ.
Story! Má bàa mi sọ story! Orí mi náà, ṣé orí mi báyìí? Kó tó sọ pé ó kẹnu sí mi, ó yẹ kó mọ̀ kówó ló gbé mi dúró. So wọ́n sọ pé, do you think I have time for love? Did you think bí mo ṣe rí báyìí, ìfẹ́ ló máa máa bọ́ mi? I don't get it.
Aláyé, lọ wáṣẹ́ mi, àbí kò gbàgbé pé mi mo ever exist? Because mo ti lọ efele.
Bísí, èmi máa ní. Bísí.
Nǹkan tó wá jẹ́ wọn kọ́, ṣé wọ́n lọ́ọ̀yà sínú ₦1,000? Ṣé wọ́n lọ́ọ̀yà sínú 1,000? I don't understand. Ó dẹ́ pé wọ́n ní ìwọ ni ẹ̀ wọ́n lọ́ jẹ́ wọn kọ́. Ó dà pé tó pé mo ti ń bẹ rojọ́ on to the next one ni mo ń mú next available flight because mi ráyè nonsense. Ó má kú dànù. Ṣé o pé mo ráyè? Wọ́n para lọ, so kú dànù ni.
Ma, wọn ò dẹ̀ ní BP púpọ̀ náà bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó lè ṣe wọ́n. Lọ́dà pé shock ẹ̀ ló kọ̀ wà lára wọn, but mo ń bọ̀ padà rọlẹ̀. So ṣé ẹ máa fún mi lówó kí n bá yín ra àwọn oògùn kan àbí kí n kọ́ fún yín?
No wàhálà. Mo ní account number yín lọ́wọ́, mo máa ṣe transfer sẹ́yìn. Ẹ má worry. Ẹ máa rí kẹ́ tó dé ibi tẹ́ ń lọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́ di méjì. Báwo wà lára ẹ báyìí? Pẹ̀lẹ́. Mo ní kí n fi àǹfààní àsìkò yìí sọ àwọn ọ̀rọ̀ kan fún ẹ ni. Mo rí i pé o ò nífẹ̀ẹ́ mi, èmi ni mo gbé ẹrù. Ṣo understand? Kò dẹ̀ possible kí n nífẹ̀ẹ́ ju ara mi lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo nífẹ̀ẹ́, mo gbé ẹrù gan, but mo rí i pé ò nífẹ̀ẹ́ mi. Ní ìsìn mi wà nífẹ̀ẹ́ ju ara mi lọ mọ́, mo ti wá nífẹ̀ẹ́ ara mi dáadáa ń sìn. Ìgbà tí Ọlábísí ẹ̀ tó máa já ẹ sílẹ̀, mo dúpẹ́ fọ́lọ́run pé èmi náà lọ́lọ́run tún lò láti gbà ẹ́ kalẹ̀. Torí pé kí ni, o ti rẹ́ mi jẹ, o rẹ́ mi tà, o tún wá rẹ́ mi ṣòfò. Mo ti gbá kámú wípé mo ṣòfò owó, mo ṣòfò ara, kó tó wá di pé màá ṣe òfò ẹ̀mí mi. I'm done.
Adéṣẹwà, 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 Ṣẹwà. Ó ní kí nǹkan tó mú ni kó yọjú. Èyí tó dára ló wá yọjú. Tó bá dára tó bá wọn ní kọ. Ọlọ́run, mo máa bẹ̀ ẹ́. Má jẹ́ kí n ṣòfò ìfẹ́.